Gbogbo ẹ̀yin tí mo rán níṣẹ́, pàápàá jùlọ ẹ̀yin àfáà tẹ́ represent àwọn ànábì Ọlọ́run lórílẹ̀, la ikraha fi ddin, ẹ má fi ipá mú ẹnikẹ́ni pé kó ṣe ẹ̀sìn yín. Nǹkan ẹyọ kan tẹ́ ẹ lè fi introduce ẹ̀sìn yín, òun ni ìwà rere tẹ́ ẹ bá ní, òun ni sùúrù tẹ́ ẹ bá ní, òun ni àfaradà tẹ́ ẹ bá ní, òun ni àmúmọ́ra tẹ́ ẹ bá ní, òun ni dáadáa tí bá ń bẹ lọ́dọ̀ yín sọ́dọ̀ ẹ̀yin kejì. Àwọn ìwà yín ní dáadáa, òun ni yóò attract ẹlòmíín láti join yín nínú ẹ̀sìn yín. Kò sí kí ohun tó lè mú àwọn èèyàn rọ̀, tó lè mú wọn ṣe ní tí Olúwa ọba àlékè ọlá fẹ́ bí ò ṣe ìwà. Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo oore tọ́lọ́run ọba àlékè ọlá ṣe fún aláyé lọ́run ànábì wa Muhammad, fún aṣáájú ẹ̀dá Muhammad sallallahu alayhi wa sallam, bọ́lọ̀ ń ṣe ṣoore fún tó tó pọ̀, ntọ́lọ́run fi ròyìn rẹ̀ náà ní ìwà. Ànábì dáa púpọ̀ níwà, ànábì dáa ní ṣe, ànábì dáa lásùnmọ́, ànábì dáa lọ́rọ̀, ànábì dáa ní gbígbọ́, ànábì dáa ní gbogbo nǹkan. Ànábì dáa ní gbogbo nǹkan débi pé àti kèfèrí tí wọ́n jọ gbé Mọ́kà, àti mùnáfìkì tí wọ́n jọ ń gbénu Mọ́kà, àti mùsùlùmí tí wọ́n jọ ń gbénu Mọ́kà, kò sí kan nínú wọn tó lè sọ pé ààyè àbí kùdìẹ̀kudiẹ ànábì Muhammad, kò sí ẹni tó lè sọ. Ṣé wá rí bí àlámọ̀rí ṣe wá rí yẹn? Àwọn nǹkan kan wá ń bẹ láàrin bí ìṣẹ́jú díẹ̀, mo fẹ́ sáré pè wá sákìsì ìsẹ̀mí àwọn ànábì Ọlọ́run tó ti kọjá àti bí wọ́n ṣe ní muamala pẹ̀lú àwọn kèfèrí tí wọ́n jọ lùgbà. Ẹ wo ànábì Musa aleyhi salatu wa salam, ẹ wo tí Firaun tó fojú rẹ̀ rí nínú ayé, ẹ wo he apply, ẹ wo títọ́ tọ́lọ́ ń tọ́ Musa àti he apply wisdom Musa àti Harun lórí kíkojú Firaun, ẹni tí ń bẹ ní ìjọba, ẹni tí ò fìgbà kankan sọ pé Ọlọ́run lòun sìn, tó ń jẹ́ kó yé wípé Olúwa míì wà, tó sì ń sìn, tó sì ń dúró, tó dúró láyà kókó ní kó tí ẹ sọ pé Olúwa míì wà, ó pèrè ẹ̀ lọ́lọ́run gangan ni. Ẹ wo muamala anabi Musa àti ọmọ ìyá rẹ̀ Harun lórí ìṣesí àti lórí ìwà tó ń wù pẹ̀lú Firaun. Gbogbo àwa kí n mọ̀ọ́mọ̀ kóra mi mọ́. Àkọ́kọ́ náà látijọ́ yìí, nǹkan méjì ni. Number one, mo busy fún dùá. Ẹlẹ́ẹ̀kejì ni pé mo ń wo òye. Ìgbà tó wá di àná, mo wà nú mọ́tò lánàá ní message kan wọlé. Mo wá ní opportunity láti open message yẹn. Mo wá gbọ́ voice bàbá wa kan láti Ìkòròdú. Wọ́n ní pé àwọn ẹlẹ́bọ wọ́n ń ṣe ọdún. Wọ́n ní wọ́n dẹ̀ announce lóòótọ́ wípé àwọn ń ṣe ọdún o, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde, pàápàá jùlọ obìnrin, obìnrin kankan ò gbọ́dọ̀ jáde. Wípé ní orí ìgbélé yẹn ni gbogbo obìnrin Ìkòròdú wà, tí àwọn kan wá bọ́ sẹ́yìn kùlé tí wọ́n fẹ́ kó adìẹ obìnrin tá à ń wí yìí. Obìnrin yẹn wá bọ́ta láti appeal sí wọn pé à, ẹ mọ̀ kó mi ládìẹ, adìẹ mi ni, ẹjọ́ ẹ mọ̀ kó. Ibi tí wọ́n ti lóró gbé obìnrin yẹn nìyẹn. Bàbá yẹn wá send message yẹn sí mi lánàá wípé wọ́n ní orò gbé obìnrin yẹn, so àwọn olóró ti promise ẹ pé àwọn ń bọ̀ wá gbé. Wọ́n á fún mi ní voice message yẹn. Mi mọ̀ bóyá ẹ wà interested láti gbọ́ voice message yẹn. Mo wá láti fèsì fún wọn. Ìgbà tí mo kí wọn tán, mo ní bàbá wa imam ní Kòròdú ńkọ́, àwọn àfáà tí wọ́n ń bẹ́ńbẹ́ ńkọ́, ẹ lọ yọjú sí wọn kẹ́ ẹ ṣàlàyé ọ̀rọ̀ yẹn, kí wọ́n sọ̀rọ̀ yẹn nítùbí nùbí fún àwọn tí wọ́n ń ṣòro wípé obìnrin yìí ó gbúròó pé wọ́n fẹ́ gbé adìẹ òun ni òun ànàró sókè. Ó gbúròó yìí pé wọ́n fẹ́ gbóhùn ládìẹ, dìde kó nàró sókè, nàró sókè tọ́yẹ. So ó gbúròó yìí pé wọ́n fẹ́ gbé òun ládìẹ ni, òun ló ṣe sábàbí bó ṣe bọ́ta sí àwọn èèyàn yẹn. Wọ́n á sọ fún mi, brother yẹn, wọ́n á láti send message padà wípé àwọn ti contact imam. Wọ́n ròyìn pé bàbá wa kan náà, àwọn náà wà ní US, wọ́n ṣàlàyé. Ṣe rí gbogbo àlámọ̀rí àwọn àgbàlagbà, Wọn á ní kò sí ní tí a fi sùúrù mú tí ò dáa. Ṣe wá rí lórí gbogbo ohun tí wọ́n ń jà ròyìnròyìn tó fi jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ ìbànújẹ́, àwọn ọ̀rọ̀ tó mú omijé lójú, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ń fabricate ọ̀rọ̀ yẹn ni, ọ̀rọ̀ yẹn jìnnà sí ìsẹ̀mí wa láàrin àwa àtọba tó dá wa àti láàrin ìsẹ̀mí Ànábì wa Muhammad, ó jìnnà. Ṣùgbọ́n kò sí ẹnìkan láyé tí Ọlọ́run lè máa bẹ lára rẹ̀ tí omi ò ní máa gbọ̀n, tí ẹkún ò ní máa gbọ̀n pẹ̀lú àwọn ọ̀rọ̀ asádà. Ní tí wọ́n pè lọ́rọ̀ asádà, òun náà ni àwọn ọ̀rọ̀ ìbàjẹ́ tí ń jáde lẹ́nu àwọn oníṣẹ̀ṣe sí Ọlọ́run tó ní ìkápá lórí gbogbo ohun tó dá àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n tá a bá ní ká wí, wọ́n ní amúkùn ẹrù rẹ̀ wọ́, wọ́n ní òkèlè ń wò ẹ̀ wò sálẹ̀. Kò sí ẹnìkan, ẹnìkan ò lè ẹ́ńtà ẹni bí ẹni wọ́n bá ẹ́ńtà gan ò bá ti kan rẹ̀ lábùkù. Àwọn mùsùlùmí fúnra wa, àwọn àfáà, gbogbo àwọn àfáà fúnra wa, láti ọ̀gọ̀rọ̀ àfáà ló ti yàkàyàkà ara wọn náà ti sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ asádà, àwọn ọ̀rọ̀ bàjẹ́. Kò lè strange. Àwọn àgbàlagbà wọn á ní bí onígbá bá ṣe pé gbá rẹ̀ ni wọ́n máa bá gbé. Ẹni tó bá gbé igbá rẹ̀, tó bá ní àwo nígbà àwọn o, igbá tẹ̀ ń wò yìí, igbá àlùbáríkà ni o, igbá oríire ni o, ẹ wá bá mi wò ó. Déédéé bó bá ṣe pé igbá rẹ̀ làwọn èèyàn ó ṣe bá gbé. Bí àwọn èèyàn bá wá pé igbá wọn ní pàǹkàrà, tí wọ́n bá ní igbá yìí useless o, igbá yìí ó ní ìtumọ̀ o, kò ní ìtumọ̀ kankan o. In fact, ẹ bá ti fọwọ́ tá báyìí, yóò fẹ́ lè yí dé máìlì 6. Àwọn èèyàn ọba fẹsẹ̀ ta, wọ́n bá fọwọ́ ta, in fact, wọ́n bá fi kànnà ta. Léyìí tó jẹ́ wípé ẹ jẹ́ ká wà very careful. Implication problem tí ó kọ́kọ́ wà, òun ni social media tí ò tí ì sí ẹnikẹ́ni kó tó ń control ẹ̀. Àwọn èèyàn control social media. Kò dàbí ọ̀rọ̀ rédíò and TV tó jẹ́ pé ó lójú ọ̀rọ̀ tó lè jáde láfẹ́fẹ́. Téèyàn ó bá jẹ́ presenter láfẹ́fẹ́, ó ní procedure. Tó o bá lọ, tó o bá ṣe mass communication ní university, mo láti fi eléyìí ṣàpèjúwe kẹ́lẹ́ mọ̀ yìí pé n tó contribute sí aburú tó pọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, lórí ọ̀rọ̀ tí ń fa omijé lójú ní kọ̀rọ̀ àti ní gbangba yìí, torí pé àwọn èèyàn ní access láti fi owó bíntín ra ọ̀wọ́ data kí wọ́n sì bọ́ sí kọ̀rọ̀ yàrá kí wọ́n máa sọ gbogbo ọ̀rọ̀. Àwọn èèyàn ti gbàgbé pànàbí sallallahu alayhi wa sallam, ó ní bala'ul insani minal lisan. Ànábì ní aburú ọmọ ẹ̀dẹ́ ènìyàn, mùsíbà ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ṣùtá ọmọ ẹ̀dẹ́ ènìyàn, orí ahọ́n ló wà. Gbogbo ohun tí ó bá bí wàhálà, kò sí ní tí máa ṣe sábàbí ẹ̀ tó ju ahọ́n lọ. Torí ẹ̀ ló fi jẹ́ pé gbogbo wa a gbọ́dọ̀ ṣọ́ra. Tó bá wá ṣe mass com, tó bá lọ apply ní radio station pé o fẹ́ láti bá wọn ṣiṣẹ́, àbí o fẹ́ jẹ́ independent presenter, o fẹ́ máa present program, kó o jẹ́ oníbàárà pẹ̀lú ilé iṣẹ́ rédíò, wọ́n wá sọ fún yín pé kó o ṣe memo wá. Ní tí wọ́n ń pè ní memo, o ní láti listen sí the method of your presentation. Báwo ló ṣe fẹ́ present program? Ṣé program yẹn tó máa wà attractive? Ṣé yóò lè win ní audience? Sáwọn audience máa listen? Ṣé tó bá ti di time tó fẹ́ ṣe presentations tiẹ̀, sáwọn èèyàn ò ready láti gbọ́ nǹkan tí àwọn radio station yẹn ọ̀wá náwó? Kíní yẹn sókè, kíní tí ń gé mi ní ibi ẹ̀yìn orí náà, ná sókè, gbé sókè náà. Ṣé wàá súnmọ́ bíi ni? Torí tó bá wò níbi, wàá rí i pé kíní ò mú ara kò mú. Ẹ̀hẹ́n, yes, ó ti dà bẹ́ẹ̀ now. Àwọn ọ̀rọ̀ yìí ń lọ̀rọ̀ tí wọ́n á wò lórí rédíò. Lẹ́yìn náà, wọ́n wà counsel ẹni yẹn, wọ́n á sọ fún un pé báyìí ló sì ṣe introduction, what is the your kí ni content ẹ, kí ló fẹ́ máa present fàyè. Eléyìí ni procedure. Ṣùgbọ́n nítorí pé social media kò ní procedure, ẹ wo gbogbo oríṣiríṣi mùsíbà, orí social media náà ló ti yàn ọkọ. Ọlọ́run ló mọ iye ẹni wọ́n ti fẹnu pa lórí social media. Ọlọ́run ló mọ iye ẹni wọ́n ti ṣe ń ṣùtá lórí social media. Ọlọ́run ló mọ iye ẹni tán ti sọ dẹni ẹ̀yìn lórí social media.
Ọlọ́run ló mọ iye tí wọ́n ti rán sálìkìyàmọ̀ ní sábàbí social media yìí, nítorí pé àwọn èèyàn ní access láti gbé fóònù láti ṣe tí ó wù wọ́n. Òun náà ló fi jẹ́ pé àwọn èèyàn ní access láti bọ́ sí orí afẹ́fẹ́ láti ṣe ìbàjẹ́. Ẹ wá jẹ́ àkọ́kọ́ check ara wa, because a ń láti kọ́kọ́ wálé ná, káwò yìí pé what is the beginning, kí ló jẹ́ sábàbí wàhálà tó ń ṣẹlẹ̀ yìí. Ìgbà tí Abdulaziz ta lọ lọ́hùn tó ń fi ìjọmọdé sọ̀rọ̀, n tó jẹ́ ń lo ìjọmọdé ni pé àwọn àgbàlagbà wọn á ní a máa wo ọmọdé kó ṣe bí àgbà, àmójọ orí ọmọ dà láàmú. Tí ó bọ́ sórí afẹ́fẹ́ tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí gbogbo àwọn àfáà. Ìgbà tí ọ̀rọ̀ yìí padà ṣe sábàbí kí wọ́n rí ọmọ yẹn gbé, nífẹ̀ẹ́ sọ̀rọ̀ yẹn lọ jùjùjù. Ìgbà tí wọ́n rí gbé, mo wá rántí pé àfáà Taofeek Akeugba Gold wọ́n á pè ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sákìyèsí wípé ẹ já ṣe sùúrù lórí ọ̀rọ̀ yìí. Èmi náà pe àwọn èèyàn sákìyèsí wípé ẹ dákun, kò sí ní tá a fẹ́ fi kí nǹkan ó ṣe ọmọ yìí, kò sí ní tá a fẹ́ fi ṣe, ká fún ní wọ́nì pé kó má ṣerú ẹ̀ mọ́, ká sì fi í lẹ̀. Gbogbo àrà tí àwọn oníṣẹ̀ṣe ń dá yìí, nítorí iye ìgbà tí wọ́n fi pòyì nílọrin látara yìí pé wọ́n bẹ̀bẹ̀, wọ́n oríṣiríṣi àwọn ọ̀rọ̀ yẹn tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ yẹn wá dàbí ẹni tí ó kọ́kọ́ jó tí ń wòran kàn yìí. Ẹ wo dìwé lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ Abdulaziz ṣẹlẹ̀ tán, tó lọ sí court, tó dé, ẹ wo àrà tí, ẹ wo ohun tójú wá ń kàn ní àwùjọ àgbáyé pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe láti gbà yẹn. Ẹ rí i pé lẹ́yìn ìgbà náà, ó dàbí ìgbà tí èèyàn fún ọmọ yẹn ní agbára sí i, agbára gbogbo àwọn oníṣẹ̀ṣe wá pọ̀ sí i. Meanwhile, níjọ́un náà, àwọn oníṣẹ̀ṣe wà níjọ́un pẹ̀lú àwọn bàbá wa, táwọn náà lò sẹ̀mí pẹ̀lú wọn. Kódà tí àwọn bàbá wa tí wọ́n máa ṣe ládùúà, àwọn oníṣẹ̀ṣe ò dẹ̀ ní bínú. Àwọn mushrikun, àwọn tí wọ́n ń ṣẹbọ yẹn, wọ́n ní bínú. Tí wọ́n bá ní Ọlọ́run kó pa ní adẹ́bọ̀dẹ́rẹ́, wọ́n nítorí ẹ̀jà, wọ́n nítorí ẹ̀ bínú. Kò bá àjọ sí àwọn àtàwọn àgbàlagbà, kò bá jẹ́, torí pé àwọn àgbàlagbà mọ̀ pé n ta fi pè ní sẹ́sìn ní làákàyè, òun ló yẹ. Ọlọ́run ló mọ iye àwọn èèyàn tí àwọn ẹni ire tí wọ́n sọdọ̀ lórí ire, tí wọ́n mú wọn kúrò nínú òkùnkùn sọ wọ́n sínú ìmọ́lẹ̀, látara pé wọ́n fi làákàyè àti òye àti ọgbọ́n àti sùúrù àtàmúmọ́ra àtàfaradà tí wọ́n fi pè wọ́n sínú ẹ̀sìn. Láti ìgbà yẹn, nítorí pé bàbá Àràbà, bàbá yẹn wà nú àwọn tí máa lọ Ìlọrin nígbà yẹn. Nígbà náà, ṣáájú kọ́rọ̀ yẹn ó tó ṣẹlẹ̀, ẹnìkan ò mọ̀ pé àwọn oníṣẹ̀ṣe pọ̀ tó bá wọn. Lẹ́yìn ọ̀rọ̀ yẹn, o lè yẹn ṣe rí bí wọ́n ṣe pọ̀ tó everywhere. Wọ́n pọ̀ both home and abroad. In fact, nínú àwọn tó wà l'abroad, àwọn míì wà tó jẹ́ pé ẹ̀sìn Islam ni wọ́n gbé kúrò nílé, ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni wọ́n gbé kúrò nílé. Nígbà tí wọ́n dé ìlú òyìnbó, òun ni wọ́n di oníṣẹ̀ṣe. Léyìí tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní years back, àpò rárá tó àwọn Christian. Ẹ wo iye àwa mùsùlùmí, ẹ wo iye mùsùlùmí tó ti reduce láti oríṣiríṣi, láti bí oríṣiríṣi àwọn wàhálà, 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 àwọn irritating word, àwọn ọ̀rọ̀ tó wà irritating, àwọn ọ̀rọ̀ tó tako làákàyè, àwọn ìṣesí tí ò bá làákàyè mu rárá. Látara bẹ́ẹ̀, ó ń ṣe ìfàsẹ́yìn fẹ́sìn wa, ó ń jẹ́ káwọn èèyàn ó reduce nínú ẹ̀sìn wa. Lẹ́yìn náà, èyí tí mo á fẹ́ sọ gan rèé, ó ní pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe sùúrù. A máa bà mí nínú jẹ́ wípé kò sí tààwù nínú ẹ̀sìn.
Láìpẹ́ yìí, àwọn Rabitatul Aimma wọ́n ṣe ìjùmọ̀, wọ́n ṣe ìfẹnukonu, wọ́n ṣe mùṣáwárà lórí báwo làlàáfíà ó sì jọba. Ó strange sí wa yìí pé lẹ́yìn ìpàdé yẹn, ó ní wàhálà tún wá escalate, wàhálà yẹn tún wá pọ̀. Àwọn wòye pé kí ni nàtíjà ìpàdé yẹn gangan. Àwọn Muslim Association of Nigeria, after all, a mọ̀ pé ní Nàìjíríà yìí, ìjọba recognize àwọn CAN, àwọn Christian Association of Nigeria. Ìjọba tún fún àwọn Muslim Association of Nigeria ní recognition. Bákan náà òun ni wọ́n ti fún àwọn oníṣẹ̀ṣe ní recognition. Ó wá yẹ kí muamala tí wọ́n ń pè ní relationship, àwọn ìpàdé àlàáfíà kó máa ṣẹlẹ̀ láàrin àwọn àfáà àti àwọn àfáà Christian àti olórí àwọn oníṣẹ̀ṣe, torí ntọ́ bá lè gbà tí nǹkan tálàáfíà ó fi jọba, òun là á ṣe o. Àwọn ànábì Ọlọ́run tí wọ́n fi jẹjà, tí wọ́n fi bàlágà rìsálà, wọ́n bá àwọn ẹlẹ́bọ tí wọ́n lò lásìkò wọn, wọ́n bá wọn jà. Làákàyè àti ọgbọ́n òun ni wọ́n fi mẹ̀ntẹ́ẹ̀nì wọn títí tí wọ́n fi kúrò nínú ayé. Kò dẹ̀ sí ànábì Ọlọ́run kan tó rí ẹlẹ́bọ parẹ́ lásìkò wọn títí tí wọ́n fi kúrò láyé tán. Ah, mi mọ̀ bóyá àwọn èèyàn gbọ́ mi yé. Wọ́n rí àwọn ẹlẹ́bọ yẹn yàtọ̀ sí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́ ń gba gbogbo ìjọba mọ́mláka fún, tọ́lọ́ ń gba ìjọba mọ́mláka fún àwọn tí wọ́n wà lẹ́yìn ànábì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ànábì Ọlọ́run tí wọ́n lò sẹ̀mí láwọn àyè wọn ṣáájú, wọ́n rí àwọn ẹlẹ́bọ parẹ́, wọ́n jọ ń lò sẹ̀mí àlàáfíà pẹ̀lú wọn ni. Wọ́n ń lò sẹ̀mí àlàáfíà pẹ̀lú àwọn ẹlẹ́bọ tí wọ́n jọ wà nínú ayé wọn ni. Nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run, Ọlọ́run ọba àlékè ọlá ò ní dẹ ìpayà sí wa. Ẹ jẹ́ kí àlàáfíà, ẹ jẹ́ kó máa ṣẹlẹ̀ nínú sẹ̀mí gbogbo wa, nítorí kẹ́mi wọ́n ó lè bá a balẹ̀. Ọlọ́run náà ní alfitna ashaddu minal qatl. Kí wàhálà ò máa ọkọ̀ ó burú gan o. Ọlọ́run mọ̀ sí wa lẹ́yìn tó lọ́wọ́ dẹ̀sìn rẹ̀ lù láyà o. Gbogbo kankankankankankankan tó ń ṣẹlẹ̀ láyé, ẹ wo ibi tó bá wa dé o. Gbogbo wàhálà ká máa condemn eléyìí, ká condemn eléyìí, ká condemn eléyìí, instead tá a fi jèrè ẹ̀mí, à ń lose ẹ̀mí ni o. Àwọn èèyàn yà á lọ ní seriously. Àwọn èèyàn ò dúró rárá, wọ́n yà á lọ ní tó beyond our expectation. Níjọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwa mùsùlùmí jẹ́ 1.6 billion òun ni wá lágbàáyé tẹ́lẹ̀tẹ́lẹ̀ níjọ́un, nígbà táwọn Christian tí wọ́n jẹ́ 2.2 billion. Christian pilẹ̀ jù wá lọ ní 700 àbí 700 million òun làwọn Christian ní àdàdí wọn ló fi ju àwa mùsùlùmí lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwa mùsùlùmí la next sí wọn. Ẹ̀sìn kan náà tún next sí Islam tó jẹ́ ikú náà pọ̀. Àwọn ẹ̀sìn oríṣiríṣiríṣiríṣi èyí táwa mọ̀ lọ́dọ̀ tiwa òun là ń ṣe ń bì. Àwọn kọ́ńtì kan wà tó jẹ́ pé ẹ̀sìn tí wọ́n ń ṣe ó lé ní 300, wọn à dé jà, wọn à bára wọn bínú, wọn à bára wọn jà, kò bàjọ́mọlúàbí wọn jẹ́, kálukú ń ṣẹ̀sìn rẹ̀ ni. Ẹ dákun gbogbo àwa mùsùlùmí, ẹ dákun, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ dákun gbogbo ẹ̀yin Christian, ẹ jẹ́ ká ṣe sùúrù. Mo wá mọ̀ọ́mọ̀ tún mú rírọ̀ lọ sọ́dọ̀ àwọn oníṣẹ̀ṣe. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá àràbà. Ẹ dákun, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ọlọ́run ọba àlékè ọlá tún ní gbogbo wa. Ọlọ́run ló kúkú lẹ̀mí gbogbo wa, ẹnìkan ò ní kápá lórí ẹ̀mí ẹ̀. Ó dẹ̀ dá mi lójú tó dá wípé ẹ̀yin oníṣẹ̀ṣe mọ̀ pé Ọlọ́run ọba Elédùmarè wà, òun lẹ̀yin ń pè ní Elédùmarè. Mo mọ̀ wípé ẹ mọ̀ pé Elédùmarè yẹn ló ní ẹ̀mí yín. Ẹ jẹ́ ká ṣe sùúrù fọlọ́run.
Ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ kí àlàáfíà kó gbáàyè, ẹ jẹ́ á fún àlàáfíà ní ìgbààyè. Ọlọ́run náà ní kul ya ayyuhal kafirun. Ọlọ́run ọ̀yọ́ ti àwọn tí wọ́n sìn sílẹ̀. Ma farakna fil kitabi min shay'in. Ọlọ́run mọ̀ wípé òun dá oríṣiríṣi ẹ̀sìn, òun ló sì ní kálukú ọmọ ṣe ń tọ́fẹ́. Ọlọ́run yìí sì sọba ọ̀lẹ débi pé a sọ pé kò mọ̀ pé ó yẹ kí gbogbo wọn ṣẹ̀sìn kan náà. Ẹ má jẹ́ á sọra wa di ẹni tí yóò wá sọ̀rọ̀ ẹ̀ di ọlọ́pàá Ọlọ́run. Ẹ má jẹ́ á sọ̀rọ̀ wa di pólíìsì ẹ̀. Ọlọ́run náà lòun ò fi ń ṣe ọlọ́pàá fẹ́nikẹ́ni. Tá ẹ bá pèpè, ọgbọ́n àti òye ni ká ẹ fi pèpè. Ọ̀nà táwọn èèyàn gbà dúró ni ká ẹ fi pèpè. Ẹ má jẹ́ kọ́rọ̀ ẹ̀sìn, ẹ má jẹ́ ó dá wàhálà lẹ̀ débi pé ẹ má gbẹ̀mí ara yín. Bí èèyàn bá gbẹ̀mí ẹ̀ lórí unnecessary thing, kò ní nínà tíjà kankan, kò ní lábọ̀ níwájú Ọlọ́run ọba o. Ẹ jẹ́ á ṣe sùúrù nítorí Ọlọ́run. Ẹ jẹ́ á bára wa sọ̀rọ̀ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ kálukú ṣàfaradà nítorí Ọlọ́run. Ẹ̀yin náà wo the way bí àwọn oníṣẹ̀ṣe bí wọ́n ṣe máa sọ̀rọ̀ Ọlọ́run tó ní wá, ọba tó jẹ́ pé gbogbo alágbàgbọ́ tẹ́lẹ̀, àwọn oníṣẹ̀ṣe yìí náà mọ̀ tẹ́lẹ̀ náà lọ́dọ̀ wọn, Ọlọ́run Ọlọ́run làwọn náà máa pe Ọlọ́run. Wọ́n ní Ọlọ́run Elédùmarè, Èdùmarè, wọ́n á pè bẹ́ẹ̀ torí pé àwọn náà mọ̀ pé ẹnìkan bẹ́ẹ̀ tó jẹ́ pé òun ló ní ìkápá lórí gbogbo nǹkan o. Ìgbàgbọ́ wọn rọ̀ mọ́ wípé ẹnìkan ló ní gbogbo ayé. Ọ̀nà tí kálukú ń gbà á lọ sọ́dọ̀ rẹ̀ láti dìrẹ̀ bẹ́ẹ̀, láti béèrè ńtọ́fẹ́, láti sìn òun ní ọ̀pápọ̀ mọ́ra wọn. Ẹ má jẹ́ ajẹ́ kí yẹn bí wàhálà. Àwọn àgbàlagbà àbánabi wa Muhammad ó ní kúlá akọ walau kana murra. That is the area tí àáfàá kí ó gba góòdì ń pariwo látijọ́ yìí wípé ntójú wa ó kàn. Ó dẹ̀ ń pariwo yẹn bí ẹni tí ń woṣẹ́. Ó ń pariwo bí ẹni tí ń woṣẹ́, bẹ́ẹ̀ ló ṣe ń pariwo pé hey, ẹ jẹ́ á ṣe sùúrù o, ẹ jẹ́ á ṣe sùúrù o, ẹ má jẹ́ á bú àwọn èèyàn yìí o, ẹ má jẹ́ á yàkàyàkà wọn. Ó pariwo yẹn fá. Ànábì ní kul haqqa walau kana murra. Ẹ wo bó ṣe pariwo yẹn tó, bó ṣe wá pariwo yẹn tó, ẹ wá wo ohun tí ń ṣẹlẹ̀. Ọwọ́ bí ariwo yẹn nìkan òun ní kẹ́ ẹ jẹ́ ká rò, nítorí pé ẹ rántí pé àwọn oníṣẹ̀ṣe wọn kọyán, kò sẹ́nì kankan tí wọ́n ń wò mọ́ wa lára, wọn wo ẹnì kankan mọ́ wa lára. Ọlọ́run tó ní gbogbo wa gan, wọn wò mọ́ wa lára. Wọn tiẹ̀ bìkítà láti má sọ anything. Wọn tiẹ̀ ronú wípé ọ̀rọ̀ yìí bá a bá sọ kí ló lè bí. Àwọn àgbàlagbà lẹ́ẹ̀kan sí wọ́n ní amúkùn ẹrù rẹ̀ wọ́, ó ní kí ló dé tẹ́ fi ń wòkè, ẹ̀ ṣe wọlé. Ẹ dákun nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe sùúrù. Inna Allaha ma'a sabirin. Ẹ jẹ́ á ṣe sùúrù. Inna Allaha ma'a sabirin. Lẹ́yìn náà, àwọn ilé ìgbìmọ̀ asòfin lókè, ẹ bá wa pè gbogbo àwọn olórí kọ̀ọ̀kan, ẹ bá wa invite wọn. Ìjà ìsìn burú kò gbọdọ̀ ṣẹlẹ̀, ìjà ìsìn le kò gbọdọ̀ ṣẹlẹ̀. Ọlọ́run bá lékè ọlá kò ní padà lẹ́yìn wa. Orí pé bí ń pàlú òǹlà láàrán tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwo leléyìí tó tún ba etí jẹ́. Ẹ wo iye àwọn ọmọ tá a ti lùs lọ́dọ̀ lọ́kùnrin lóbìnrin tí wọ́n bá wa ṣẹ̀sìn mọ́. A sì máa sọ pọ̀ la wa, ọ̀la wa náà dẹ̀ ni wọ́n. Ọlọ́run dákun, mọ̀jẹ̀ àfò ní bọ̀ọ̀lá jẹ́, mọ̀jẹ̀ kàn mọ́ owó kọ̀yìn sí ibi táwa kọjú sí. Ọlọ́run bá lékè ọlá ò ní padà lẹ́yìn wa. Ọlọ́run ní inna hadhihi tadhkira faman sha'a ittakhadha ila rabbihi sabila. Mi ìfẹ́ kọ̀rọ̀ yín ó pọ̀. Ẹ bá mi share program yìí, ẹ jẹ́ kó káàkiri, ẹ jẹ́ kí àwọn èèyàn ó gbọ́, pàápàá jùlọ àwọn oníṣẹ̀ṣe tó jẹ́ pé àwọn ni wọ́n ń bínú. Àwa mùsùlùmí àì bínú, ṣùgbọ́n àwọn kan ń bẹ Àwọn nǹkan kan bẹ tá à mix up. Ṣẹ̀rí ẹ̀jẹ̀ tí wọ́n bá fi bí kálukú, ó yàtọ̀ sẹ́sìn. Ẹni tí ẹ bá rí tí ń bínú àbíjù, tí ń ṣe wàhálà lásìjù, ẹ̀jẹ̀ rẹ̀ ní ìdálàmú, kò ní nǹkan kan ṣe pẹ̀lẹ́sìn. Ntẹ̀sìn kọ́ wa òun ní dáadáa from A to Z. Ntẹ̀sìn kọ́ wa nìyẹn. Ọlọ́run ní padà lẹ́yìn wa, Ọlọ́run ní gbà fọ́ta lórí wa. Rabbana taqabbal minna innaka anta as-sami'ul alim.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.